Báyìí náà láti ń kẹ́ṣọ̀ọ́ ròde àwa ní kàkí lórí ètò Ojúkojú lónìí ní ọjọ́ ìsinmi. Yàtọ̀ síyẹn, àtúnkẹ́ wa pé a kú ayọ̀ oṣù tuntun, nítorí pé ọdún súnmọ́ wa, àwa náà súnmọ́ ọdún. Ẹ̀yin sisters wa, brothers wa, báwo ní ilé ìjọsìn lónìí yìí? Ó dá mi lójú pé ẹ ti fi ọ̀rọ̀ ìpolongo ìbò èyí tó ń bọ̀ lọ́nà àbí tó ti bẹ̀rẹ̀ báyìí ni ẹ ti fi lé Ọlọ́run Ọba lọ́wọ́. Eléyìí ni mo fi kí yín káàbọ̀ sórí ètò Kíni Ojúkojú nínú òṣèlú. Tòní yẹn á dùn àní gbọ́ngbọ́nú ẹyẹ mi kọ̀ ó lóun ní fapá kan fò, kò tiẹ̀ ṣeé ṣe kẹ́yẹ fapá kan fò. Èmi àtẹnìkejì mi lájọ wà nílẹ̀ agodo, Yọ̀mí, ó máa tó fọyà ọmọ kìíní kan sí báyìí.
Bọ́dún bá dé náà báyìí, ẹ̀kọ́ ọdún náà la máa ń kíra wa. Gbogbo ọmọ Nàìjíríà tó ń wò wá ní Nàìjíríà bí àti lókè òkun, a kíra wa pé a kú ọdún òmìnira.
Tí ò ní domi ìnira, tí ò ní domi ìnira.
À ń ṣe 62 ọdún, 62 years léni. Ayọ̀ ńlá ló jẹ́. A lè máa parí pé bó la ti ń bọ̀, bó la ṣe dé, kí la ti ṣe, kí la ti ṣe, ṣùgbọ́n ó tó bí ojú bẹ́ẹ̀ lọ, ó tó ká ṣọpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dé náà níwọ̀nba ọdún 10, ọdún 6 tí wọ́n ti túká. Àtúká lọ́dún 62 ọdún. Ọpẹ́ ní fọlọ́run Ọba. A tún ti dé nìyẹn sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú òṣèlú. Níbi tá a ti máa sọ̀rọ̀ òṣèlú lọ́tún lọ́sì, àkókò ẹ̀ láwà yìí, òun náà láàmú sọ. Òṣèlú náà ló ní í ṣe pẹ̀lú ohun tá à ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáńlá ayé. Orúkọ mi ò yí padà, Yọ̀mí Ọmọláyọ̀dé.
Olóṣèlú náà ni òṣèlú lẹ́yìn òṣèlú, òṣèlú náà tún ni. Kì í ṣọ̀rọ̀ owó nìkan ni wọ́n fi ń pe àṣàmọ̀ náà. Ẹ̀rí abalẹ̀ eléyà ní kakọ́ yànnà náà àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀ àbí tó sì ń ṣẹlẹ̀ ní ara ẹ̀ náà ní ti òmìnira tá a ṣe ní àná òde òní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọdún ńlá ni, but gómìnira ẹ̀ tó dé, ọ̀pọ̀lọpọ̀ ló tún ti ṣẹlẹ̀, pàápàá jùlọ tá a bá wo awuyewuye lọ́tún lọ́sì, àwọn oníwọ́de, wọ́n ní àwọn ibì kan wà, àwọn gbọ́dọ̀ wọ́de ń bẹ̀. Ó dàbí àṣẹ tó fún wa ní orí ọ̀fẹ́ láti pa ẹran, ṣùgbọ́n ìrú ẹran yẹn o ò lè dì í mú bọ́, o lè pa á. Wọ́n láwọn Obidient láwọn àwọn máa ṣe kínní.
Obidati.
Obidati.
Obidat.
Pé àwọn fẹ́ lo Lẹ́kí, ó di pé gbọ́nmi sí omi ò tó ààrẹ lẹ́tọ̀ àti ṣe ń bẹ̀. Wọ́n wá ní ẹ lè ṣe ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ máa gbabẹ̀ kọjá ni, ẹ má ṣe ń bẹ̀.
Ẹgbẹ́nu ẹ̀ kọjá Ẹ jẹ́ ká wò báyìí pẹ̀lú, ẹ jẹ́ ká kọ́ ká ṣàlàyé nǹkan ní ṣókí. Ó ṣe jẹ́ pé ẹnu ìloro ìyẹn náà sọ pé wọ́n ti fẹ́ lọ ṣe ra ibẹ̀ jẹ́gẹ́ bí gbọ̀ngàn ni àbí bò ló ṣe jẹ́?
Kò wáyé ká wá bára wa wí náà. Òfin Nàìjíríà tá a wà ní ẹ̀ níwọ̀n bá bàtà sọ pé ẹyọ kan náà ni wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Òfin tó wà níbẹ̀ ó sọ pé kò sí òfin tó gbọdọ̀ di ọmọ Nàìjíríà kan láti má lè rìn síbi tó bá fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A lè sọ pé ó ṣe jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ ṣe. Òfin tó sọ pé kí n má kí mi gbọdọ̀ má rìn níbi tó bá wù mí ní Nàìjíríà. Tó bá wù mí, mo lè sọ pé stadium mo ti fẹ́ ṣe. Tó bá wù mí, àwọn tó dẹ̀ sọ pé kí wọ́n má ṣe ń bẹ̀ náà, àwọn náà fìdí sí pé
Ẹ má jà sọ ibi tẹ́ ẹ sọ lọ yàtọ̀.
Ni wọ́n ti fẹ́
Wọ́n ní pé wọ́n ní ọkàn rìn kan gbé òun náà sọ, wọ́n ní pé kẹ́ ẹ kóra yín jọ pọ̀.
But òfin kan
Ṣé rí ẹnu lóró yìí, tá a bá wo ìtàn tó ti ṣẹlẹ̀ ńbẹ̀, àkọ́kọ́ tá à ń ṣe ìdìbò àbí tá a fẹ́ bẹ̀rẹ̀ polongo ìbò kọ́ lélẹ̀. Láti 1999 láti bẹ̀rẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ máa bá wa dé o. Láti bẹ̀rẹ̀ nígbà EndSARS, ó ní nǹkan tó ṣẹlẹ̀ níbí. Nǹkan kan náà fẹ́ lọ, wọ́n fẹ́ fi polongo ìbò ni pé nǹkan báyìí o, a bá fi ṣe nǹkan báyìí. Wọ́n dẹ̀ gbàgbé pé àjọ INEC sọ kinní kan, kò sí violence campaign, kò sí ìtàbùkù bá ẹni tẹ́jọ́ ń ṣe olùdíje bíi tiẹ̀, kò sáyè. Nígbà tẹ́ bá gbogbo àrọ̀ la mọ wọn níbẹ̀ jábọ̀ sọ lódò àmọ̀ye tó tó tẹ́ wá ní ibẹ̀ ẹ lẹ fẹ́ lọ lò, kájẹ́ pé wọ́n fẹ́ lọ lo stadium sí, tẹ́ bá ní kò sáyè la lè ní rárá, kò rí bẹ́ẹ̀. Ẹnu lóró yìí, àwọn èèyàn ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Ìjọ tó bá fẹ́ lọ ṣe, tó fẹ́ ṣe kínní ní October 4, tó fẹ́ kóra wọn jọ pọ̀ síbẹ̀, ìnira tó máa kó bá àwọn aráàlú kò ní kéré o. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ti ẹ̀yà àbí tó ṣèlú ká máa fi nira wa lára. Ìyẹn ni tí èmi wò tẹ́mi rò pé ká sọ. Wọ́n ti ní wọ́n kó gbàgbẹ́ kọjá, kò sáyè à ń kóra wa jọ pọ̀ ṣèwọ́de ń bẹ́ àmì ìpolongo àbí kí lẹ pè. Ètò tó fẹ́ dà bẹ́ẹ̀ tó ní pé ká tún ká sọ̀rọ̀ lé lórí, ó ní ṣe pẹ̀lú kíni nílùú ní Yobe North, àbí ṣé ti Yobe North ní ṣá? Irọ́, ẹja Obidati àti Mobidati àmú ti ìfurasí wa ní 2023 election, àwọn nǹkan márùn-ún pàtàkì tó yẹ ká kíyèsára fún gẹ́gẹ́ bí Bóyá olùdíje ni ẹ o, àbí òun tẹ̀lé olùdíje ni o, àbáráàlú o.
Àbáráàlú ni wá, àbólùdìbò ni wá. Ọ̀rọ̀ wa ti wá di pé ojú lalákàn fi ń ṣọ́rí.
Bẹ́ẹ̀ ni o.
Kódà bàbá àjọ tó bá dé báyìí tó máa ń ṣorúkọ Jésù.
Mọ́ṣáláṣí, mo lọ mọ́ṣáláṣí kan, àwọn bàbá tálẹ̀ lẹ́nu mọ́ṣáláṣí tẹ́lẹ̀ ni. Nàìjíríà ọmọ bàtẹ́ ń dé bàbá náà fún yín lálọ́ báàgì.
Bẹ́ẹ̀ni, ẹ máa kó bàtà yín lọ.
Wọ́n mọ̀ ní akẹ́lẹ́ fún lálọ́ báàgì, wọ́n ní bàtà tẹ̀ wọ̀wọ́ ẹ kó síbẹ̀, ẹ kó sí bàtà, ká gbé bàtà ẹ wọnú ilé kẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ yín níbi tí a ti ń ṣènáwó. Ẹ yẹ ká wọ́n bẹ́ẹ̀ ká dárúkọ bóyá ẹyọ kan àbí méjì nípa tó ní ká fura sí. Ẹ lára ẹ̀ wọ́n sọ nípa fóònù wa.
Bẹ́ẹ̀ni, pé ká dì má pò dáadáa torí àwọn ará bí wọ́n máa yẹ kí wọ́n sọ pé kinní kan ni mò ń tẹ̀lé ni wọ́n á ti máa tọwọ́ bá ẹ lápò.
Káàdì má pò dáadáa. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ̀rọ̀ owó náà mọ́, a gbọ́dọ̀ owó àti pọ́ọ̀sì tá a fi ń tá a máa fi ń kówó sí yẹn, torí tá a bá ṣọ́ra kó má jẹ́ bẹ́ẹ̀ lèèyàn ti máa pàdánù.
Owó àti pọ́ọ̀sì àti fóònù. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ wọ́n tún sọ, wọ́n tún pe àkíyèsí wa sí kọlùkọgbà, à ń fẹ̀gbẹ́ wọ́ra wa, à ń fẹ̀gbẹ́ gbára wa. Adúpẹ́ pọ́lọ́n tí bá a kásá náà káàtì fẹ̀gbẹ́ gbọ́ra wa nípa tìlera ni.
Stampede. Ok.
Akọni pé ní 2015, 2019, irú èyí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní bóyá Port Harcourt, bí wọ́n máa bí 15 ló kú nínú ìṣẹ̀lẹ̀ náà.
Ẹ̀yin
Wọ́n wá ní pé ká ṣàkíyèsí, ká ṣọ́ra, ìpàǹfẹ̀gbẹ́ wọ́ra wa, ìyẹn ní stampede tẹ̀ sọ, ìpàǹfẹ̀gbẹ́ wọ́ra wa, fẹ̀gbẹ́ gbára wa, ìdọ̀tí, kí náà ń pè COVID-19, ó ti lọ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ló ìwà ńlẹ̀ o, wọ́n ló ìwà ràbàràbẹ̀ wà ńlẹ̀ o.
bẹ́ẹ̀, COVID-19 ó ti lọ́lẹ̀, ó sì wà díẹ̀díẹ̀. Kó má jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti lọ lùgúdẹ àìsàn kó wálé àti wá kó báráàlú.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá kì wá nílọ̀ pé ẹni tó bá fẹ́ bá wọn ṣèwọ́de kó rí dájú pé òun mú hand sanitizer lọ́wọ́, tí ẹ pé wọ́n bá tiẹ̀ fara nù ẹ́.
Kò sígbà tá à níbẹ̀ sí lọ ta sanitizer níbi tí àwọn kéde bá wà sí àìpolówó
Gbé polówó gbogbo ẹ̀.
kákàn kó dání ká lọ bẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Dàbí wọn a máa ọjà yà tó yá, a máa kó lọ ní.
Káwọn náà ṣé ká máa tà á ni? Àká lọ́ máa tà á ń bẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ẹ̀ tó tún ṣe é tó ní pé ààbò.
Ìyẹn ṣe pàtàkì, ìyẹn gan tẹ̀ wá ṣe pàtàkì torí pé ìsìn ọ̀rọ̀ Nàìjíríà ti di ojú alákàn fi ń sọ́rí.
Sọ̀rí.
Abádẹ́wò láti bí ọdún 2 àbọ̀dún 3 sẹ́yìn ìsìn, ọ̀rọ̀ gbọmọgbọmọ, wọ́n jí ni gbé, wọ́n sọ bọ́ǹbù yìí oríṣiríṣi, kó má jẹ́ pé gbọ̀ngàn ibi tí wọ́n bá kóra wọn jọ sí làwọn ará bá tún ti wọlé, wọn láwọn náà wá kéde àwọn wá sọ́pọ̀tì kinní kan ni. A gbọ́dọ̀ kíyèsára gbogbo wa.
Kàkíyèsára.
Bàbá ti rẹ́ nìkan tí a ti kófìrí pé dó àwọn ọ̀gá ọlọ́pàá ti ń lérí pé kò sí wàhálà, ṣùgbọ́n bí wọ́n ṣe máa ń sọ fún wa náà láti ilẹ̀ náà nìyẹn.
Wọ́n á kájá síbẹ̀.
Èèyàn tó bá gbé nǹkan burúkú dání, àdó olóró sára, tó fẹ́ wọbẹ̀, ànímọ̀ náà tó máa fi wọlé. So tá a bá ti kéfì pé ẹnìkan kan ń rìn pé ẹni yóò ṣe dáadáa kan, ó yá kí ló ń wá ajá.
Bóyá máa gbájá dání, bóyá àwọn ajá máa wà ń bẹ̀, bóyá ajá tó ń gbóòórùn bọ́ǹbù ó máa wà ń bẹ̀. Wọ́n ṣáà ní pé àti pàápàá gbọ́ ọkọ̀ akọ́ta mi tí wọ́n lọ rà yìí, ẹ̀ tó wá ń yà mí lẹ́nu, béèrè tí mi tí ìrìyàn dá mi lóhùn lórí ẹ̀, bóyá nígbà tá àlejò wa bá dé màá béèrè béèrè yẹn lọ́wọ́ wọn. Ọkọ̀ akọ́ta mi, ṣé tá bá débi tó ti fẹ́ ṣèpolongo, ẹ̀ á fẹ́ báwọn aráàlú sọ̀rọ̀, ṣé inú ọkọ̀ náà máa jókòó sí máa fi báwọn èèyàn sọ̀rọ̀? Wọn à ní yọrí jáde, wọn à ní bọ́ sórí pẹpẹ tán ṣe fún wọn kán fi sọ̀rọ̀, inú ọkọ̀ náà ti máa fi sọ̀rọ̀ polongo.
Kò tí ì yé wa bọ́ tó fẹ́ dá sí.
Àti ìrọ̀gbọ́n dà sí ẹ máa bọ̀ dáadáa.
Wọn tí ì rọgbọ́n dá sí, wọ́n bọ́ ta náà, wọ́n bọ́ ta náà.
Ẹ jẹ́ ká ṣe ní kọ́mọ́nkóbó ní pápápá. Mi ò gbà fún gbàdà, màá gbà fún gbàdà, gbà fún gbàdà nílé, gbà fún gbàdà lóko.
Àbí múrí ni ò fẹ́ gbà.
Àbúyá múrí ni ò sì fẹ́ gbà. Wọ́n ní pé débà láti kẹ́sọ̀ọ́ ròde tí mo kọ́ fi gbé wọlé. Mo wá béèrè lọ́wọ́ yẹn pé ṣé ẹ̀ṣọ́ yìí wà nù ilé gan tán kó lòdì mọ́ báyìí?
Gbogbo wọn ti bọ́ ta tán.
Gbogbo ẹ̀ ti bọ́ ta.
Kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ gbogbo àwọn ọ̀bọ tó wà ní gbogbo wọn ti wà lẹ́kọ̀ọ́ pátápátá báyìí.
Wọ́n ti bọ́ ta, wọ́n ti gbọ́n, wọ́n ti gbọ́n.
Ta ló fẹ́ máa gbórí igi mọ́?
Bẹ́ẹ̀ ni, olódífá fún Senate president.
Ta ló wà ń gbòòrò?
Ó bá ní òun ti yọ̀ǹda nígbà tí ilé-ẹjọ́ ti dá lẹ́jọ́ pé ó lè jẹ́, ó lè jọba, kò ṣeé ṣe kó jọba méjì láàfin méjì lákòókò kan náà, nígbà kan náà.
Bẹ́ẹ̀ni, nígbà kan náà. Ó ń dàbí ọgbọ́n ni.
Kò ṣeé ṣe.
Bó bá lóun ò gbà kámú náà, kò sí ohun tí ó dá lára torí pé àkókò ìgbórúkọ wọlé ó
Ó ti fẹ́ kásẹ̀ lẹ̀ tán.
ti kásẹ̀ ńlẹ̀ ní agídí ló dẹ̀ kù. Tó bá lóun ò gbà, ó dẹ̀ wá ẹni tí wọ́n ní kí ó ṣojú kó rọ́pò ẹ̀ mẹ́yẹn, ẹni ẹlẹ́rìí tó dájú. Ìgbà tóun sáré àti di
Àti di chairman ẹgbẹ́ òṣèlú, ó tún fẹ́ di ààrẹ, ó ń díje, ó wá tọ́jú fọ́ọ̀mù kan sẹ́gbẹ̀ẹ́.
bẹ́ẹ̀ ni, wọ́n ti fi jẹ́ lè mọ́mù tán, so tó sáré sẹ́ríkì, so owó méjèèjì àti sẹ́ríkì àti lè mọ́mù méjèèjì yà bọ́ lọ́wọ́ ẹ̀, wá yá lóun gbà ká mú, kò síbi tó kù tó fẹ́ lọ.
Àti lè mọ́, ó bá jábọ́ lọ́wọ́ ẹ̀. Kò gba kámú lásán.
So kí ló kù tí ó sọ ni ẹni abẹ lórí tó jẹ ẹnu wúyẹ́.
Gẹ́gẹ́ bí torí gbà lára àlàyé tó sọ ní ṣókí, ó ní Òun kí alága àwọn ní ìpínlẹ̀ Yobe, ẹgbẹ́ òṣèlú àwọn ní Yobe, ọ̀nà ṣe é, wọn kò fi tọmọ èèyàn ṣe. Ó lóun dúpẹ́ lọ́wọ́ gómìnà pé wọ́n ṣe é, wọ́n fi tọmọ ènìyàn ṣe, báwọn náà pé òun náà bá ń sọ̀rọ̀ tó ń ṣe ní kó ń jọ̀wọ́. Ẹ dákun nítorí Ọlọ́run, òfin fìdí ẹ̀ múlẹ̀, tó bá ti gba fọ́ọ̀mù ibì kan, ó lè gbà kan kó o tọ́jú ẹ̀. Èèwọ̀ aṣojúṣòfin sì ni. Àwọn ganan tó ń gbófin sánlẹ̀ báyìí. Ńgbà tó ti wá dà bẹ́ẹ̀, mo wá rò pé bóyá tí ẹ bá fi sọ bẹ́ẹ̀ ni pé ọ̀gbẹ́ni fàyè ilẹ̀ fọ́gbẹ́ni, tá a bá ti wọlé àáfẹ́ ọ̀sẹ̀ mínísítà àbí ọ̀sẹ̀ àmbásádọ̀, wọ́n ti ní nǹkan kan tù lójú ni.
Ẹyẹ tó wà nù igbó àti tó wà lọ́wọ́ ẹni, ìwo ló dáni lójú jù?
Níta àwọn olóṣèlú, wọ́n ya wọ̀ bí ajú máa ń sọ kinní kan.
Wọ́n yà.
Àwọn olóṣèlú Nàìjíríà.
Tí ò níyàn méjì lẹ́yìn tó bá bèèrè pé ṣé wọ́n ló di president, á ló máa dà á.
ọmọ Ìyẹn ti ẹ wo yàrá lé, ẹ lè kàn sí wa. Ojú òpó tẹ́ máa gbàdọ́dọ̀ wa náà ní 09057012081. Ẹ kàn sí wa ẹ ń tẹ́ bá fẹ́ bá wa sọ, bóyá ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò ní, àǹfààní wà láti darapọ̀ mọ́ wa lórí kíni ètò Ojúkojú ní Kaftan. Lẹ́yìn kárí lágbára káwọ nǹkan tán ní fún wa níbẹ̀. Tá a bá padà dé, àwa pẹ̀lú àlejò wa lájọ máa kọ́ wọ́rìn wọnú ilé. Ṣé ẹ rí nǹkan tí ẹ bá rò pé ẹ fẹ́ béèrè lọ́wọ́ àlejò, mo ti bá yín kọ́, màá béèrè lọ́wọ́ wọn. Ẹ ṣáà farabalẹ̀, èmi àti Yomi àárín la fẹ́ jù wọ́n sí, wọ́n yẹn jù lọ́tọ̀, àwọn àjù lọ́sì. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú òṣèlú. Gẹ́gẹ́ bá a ti ń sọ bọ̀ àti gẹ́gẹ́ bí a ṣe sọ ká tó lọ sínú ìdánudúró ráńpẹ́, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lénìí òun ni a pè ní ìṣèjọba ní ìpínlẹ̀ Èkó. Kí ni àfojúsùn, kí ni ìrètí àwọn ènìyàn, pàápàá jùlọ tí ìdìbò ọdún 2023 ó ń kanlẹ̀kùn báyìí? Àwa wò pé a lè dá sọ, pàápàá jùlọ ó di dandan ká gbé àwọn tó wà níta, àwọn tó wà lágbo òṣèlú lọ́tùn lósì. Àwa wò ó pé tá bá ní ká gbé ọmọ ẹgbẹ́ tó wà ní orí ìjọba l'Ékòó wá kó wá bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, ó lè máa ṣègbè lẹ́yìn ìjọba ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́. La ṣe wò pé ká gbé ẹnìkan tí ò ń ṣọmọ ẹgbẹ́ tó wà lórí àlééfà l'Ékòó lọ́wọ́lọ́wọ́, ká gbé wá sórí ètò. Wọ́n ti wà pẹ̀lú wa nílé agbára, màá fojú wọn hàn, wọ́n á dárúkọ yín fún àwọn aráalé. Àlejò wa, ẹ bá wa kí àwọn aráalé.
Mo kí àwọn màmá mi, mo kí àwọn bàbá mi, àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi tó wà nílé. Orúkọ mi ni Ọ̀tún Ọláyíwọlá. Mo dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ olóṣèlú bá ṣe mọ̀ grassroots. Èmi ni alága fún ẹgbẹ́ tí a mọ̀, ẹgbẹ́ umbrella tó ń jẹ́ PDP ní ìlú Agége l'Ékòó ńbí.
Ẹ̀rọ ni wọ́n sọ jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ náà lọ́mọ Èkó ń lọ, òwe tá a máa ń pa fúnra wa òun nìyẹn. Ọmọ Agége ni wọ́n ní ètò jẹ́ pé lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi nìkan ló bẹ̀rẹ̀ àfiṣàwọ̀ obìnrin, wọ́n fẹ́ fi ṣàwọ̀ ọkùnrin, ṣùgbọ́n báyìí pé ọmọ Agége, ọmọ Agége ló wà lórí ètò báyìí báyìí, Ojúkojú. Òun náà mo sọ pé ọmọ Agége ó ti yáwó èèyàn. Ẹ ní pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú ìfára wọn, ọ̀dọ́ ni wọ́n, àwọn sì ni ọ̀dọ́ tó kéré jù tó jẹ́ adarí alága nínú ẹgbẹ́ òṣèlú. Ẹ wá jẹ́ pé ti PDP ó dáa náà. Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ ṣáájú, ìpínlẹ̀ Èkó la kọ́ fi bẹ̀rẹ̀. Ní gbogbo ìpínlẹ̀ tó kù náà nílẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ ẹ̀ bá ní sọ pé èdè Yorùbá la fi ń ṣètò ní àwọn ìpínlẹ̀ tó kù, ẹ darapọ̀ mọ́ wa lórí Ojúkojú, ètò ìṣèjọba ní ìpínlẹ̀ yín. Bí ìpolongo ìbò tó ṣe bẹ̀rẹ̀ yìí, a sì tún dìbò lọ́dún tó ń bọ̀.
Ẹ jẹ́ ká gbà bí ìwọlé, ẹ jẹ́ kí n ju ìbéèrè tèmi látẹ̀gbẹ́ ń bí kan wá mọ̀ hàn.
Ẹ bá jẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ pé ṣé ọkọrin kan ní bí mo ń gbórin kan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn pé òjò á pa kísà sí wọn lára, pé umbrella wọn ti yá. Ṣé umbrella tí yóò tí ì yá? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà.
Ẹ̀rọ wọn sọ yẹn fún wọn, bá wọn polówó ni wọn ti gbó
Wọ́n ti sọ pọ̀ pé umbrella tí wọn náà ti yá.
Wọn àti ìdè wọn bá dé, wọn wá ṣàlàyé yẹn. Wọn àti ìdè lórí ìyẹn. Ẹ jẹ́ ká gbà bí wọlé. Ẹ jẹ́ ọ̀nà kan wà tí ẹgbẹ́ People Democratic àbí People's Democratic Party lè gbà mú nǹkan yàtọ̀ lẹ́kọ̀ọ́ ju bí ó ṣe wà yìí lọ? Tó bá pẹ́ bó ṣe ń ṣe kò tẹ́ yín lọ́rùn, mọ̀ pé kò tẹ́ yín lọ́rùn, ṣe jáde pé fẹ́ díje.
Bẹ́ẹ̀ ni, Èkó dẹ̀ làwòkọ́ṣe.
Àwòkọ́ṣe ni.
Bẹ́ẹ̀ni, Èkó is the central of excellence ní Nàìjíríà, nílùú tí a wà yìí. Tí a bá yọ owó Èkó kúrò ní ọ̀rọ̀ ìlú orílẹ̀-èdè yìí, mi rò bóyá a níbi tá à ń lọ. So gbogbo ẹni tó wà lórílẹ̀-èdè yìí tó jẹ́ Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ní, tí ẹ bá wò ó, gbogbo àwọn tí a mọ̀ bí ọ̀dọ́, bí olórin, àwọn èèyàn jàǹkànjàǹkàn, gbogbo wọn Èkó ló ń gbé. And tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ l'Ékòó, gbogbo ìlú ló ṣẹlẹ̀ sí.
Ẹni tí kò bá sí ṣíàm, ẹ̀fọ́rí mú gbogbo wọn ni.
Ṣíàm,
Nàìjíríà.
Kò ń ṣe kò tó wá ń ṣe Nàìjíríà nìkan.
Ẹ mo ní gbogbo wọn ni.
Gbogbo wọn.
Mo pẹ́ sọ ni.
So tẹ́ bá dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ékòó láti bí ọdún sẹ́yìn, ọdún tó gbọgbọrọ sẹ́yìn, bí ká mú ní bí 22 years ago, tá a rí i pé ẹgbẹ́ látòrí AD wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n papọ̀, wọ́n change, wọ́n lọ sí AC, wọ́n wá sí ACN, tó wá dórí APC. Èmi rí i pé ṣe rí ní òṣèlú tí à ń practice, which is democracy ní Nàìjíríà, ó ní nǹkan tí àwọn olóyìnbó máa ń pè ní check and balancing. Check and balancing in the sense that pé tí ó dàbí ká fi ṣírò ọ̀rọ̀ lé, tá a bá fìyàn síbì kan tí kò sí anybody tó wá yẹ̀ díẹ̀ wò, ẹ mọ̀ pé nǹkan máa bàjẹ́. Kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè mọ̀ ọ́ ṣe tó bá sí ẹni tó ń correct ẹ̀, tó ń wò wò, tó ń wò wò, nǹkan máa bàjẹ́. Ṣe rí, àwa wá dúró nídúró. Tẹ́ bá wo ẹgbẹ́ PDP l'Ékòó tí a ti ń gbìyànjú láti gba ìjọba lọ́wọ́ wọn, àwọn kan ní tá a bá débẹ̀ kọ̀ọ̀kan náà olóṣèlú ni wá, kọ̀ọ̀kan nǹkan táwọn náà ń ṣe náà làwọn náà máa ṣe, nítorí inú aráàlú Èkó ò dùn sí wọn. Because tá a bá ní ká wo ìbò tá a ti ṣe sẹ́yìn rèé, ká fi ìta ṣe kọjá tó jẹ́ 2019 ká fi ṣe àpèjúwe, ká wo àwọn tó register ìbò l'Ékòó, which is over 6 million. Mo ti sọ ó tún ti increase ní sí yìí o, tó jẹ́ 6 million. Àwọn tó máa ń dìde, tó máa wá ń dìbò, wọn ò ju bí 1.2 million lọ. Tá bá dẹ̀ wò bò tí ẹgbẹ́ òṣèlú APC tó fi ń nà wá l'Ékòó, kò kákọ̀ máa assume, ká má máa fi fake figures tí èèyàn wà sure fún, kò ju bí 200 lọ. That's ó ti show pé aráàlú ò fẹ́ wọn, aráàlú ò fẹ́ wọn pẹ̀lú gbogbo structure tó ní. Àwọn lọ́nà àgbèrò, àwọn lọ́ní àwọn ọlọ́jà, ìyálọ́jà, àwọn lọ́ní kai, àwọn lọ́ní LASTMA, àwọn lọ́ní civil servant, tí àwọn èèyàn dẹ̀ jáde wá dìbò. That means pé gbogbo ìbò 600 votes tó rí, 600 plus tó rí ní last time, that means gbogbo structure wọn nìkan ló wá dìbò, which is àwọn ọmọ ẹgbẹ́ wọn àtàwọn agbèrò àtàwọn civil servant.
Ṣáwọn ẹgbẹ́ tí ń ṣetán láti jáde ìdìbò báyìí?
Tẹ́ bá wo ìbò tí àwa ní, àwọn aráàlú ló ń dìbò fún wa, because tẹ́ bá wo, ká wo àwọn ọmọ ẹgbẹ́ tí tá bá wò l'Ékòó, local government ní ìjọba àpapọ̀ tí 20 local government ní wọ́n mọ̀. And tẹ́ bá wo 20 local government yẹ, ní each each ward, a ní bí 245 wards l'Ékòó. 245 wards, tá bá wo exco tó wà ńbẹ̀ àti gbogbo ward àti àwọn ọmọ ẹgbẹ́ àti gbogbo ẹ̀, kò wọ 200. Ká tiẹ̀ wò pé ká tiẹ̀ sọ pé 300,000, a dẹ̀ máa ń rí bò tó jù bẹ́ẹ̀ lọ. That means pé ìlú ló ń dìbò fáwa. Ìdìbò ló lẹ́yìn tẹ́mọ̀ ẹgbẹ́ bá di ti tiwọn, ìlú náà ti di bọ́. Àwọn nǹkan tí a gbọ́dọ̀ gbé yẹ̀wò nìyẹn pé tí Ẹgbẹ́ kan bá wà tó ń ṣèjọba lọ, tó ń ṣèjọba lọ, tí ẹgbẹ́ mi ò wọbẹ̀ láti wo nǹkan tí àwọn tó wà níbẹ̀ ń ṣe lọ, kò ní sí nǹkan tó ń pè corruption ó máa wà. And tẹ́ bá dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ékòó, ẹ wo gbogbo ọ̀nà wa, ẹ wo gbogbo bá ṣe ń bọ̀ ń bí, bá ṣe ń bọ̀ ń bí, ó níbi tẹ́ ẹ ká wákàtí débi bọ̀, á rí i pé kòtò. Tẹ́ bá dé Agége wa ń bí báyìí, òkè kòtò ń bí, ó níbi tẹ́ ẹ ká gbàbọ̀, kòtò tó wà ń bẹ̀, tó bá sin, wọ́n lè ṣe mass burial níbẹ̀.
Ibi tó jìn dé.
Ibi tó jìn dé. So àbẹ̀rẹ̀ sí gbé. So kẹ́ wá wo according to àwọn IGP, IGR ti internal revenue aside the federal allocation, ẹ wo tèkó rí, kò jẹ́ kí Èkó ní any potholes kankan ní gbogbo owó tèkó generate. And kí ló fa kínní? Òun ni wípé ẹgbẹ́ kan náà ló wà ń bẹ̀. Ẹni tó fẹ́ mú wọn, àwọn náà ni. Ẹni tó fẹ́ ṣe kínní, àwọn náà ni. But ṣẹ́gbẹ́ mi bá débẹ̀, lapses máa wà. Àwọn èèyàn, àwọn tó ṣẹ́ kò ń bẹ̀, á rò pé, ah, owó báyìí láàrin o, kí lẹ̀ ń fowó tẹ́ ẹ̀ ń rí ṣe? Because àwọn tí wọ́n owó táwọn ń rí. So tí lapses bá wà, ó máa tètè mọ̀. Táwọn bá ṣèjọba bíi pressure yẹn á wà fún ẹni tó bá wà ń bẹ̀. So nídìí èyí, èmi rò pé kí wọ́n fẹ́ gbẹ̀mí láàyè l'Ékòó torí ìjọba àpapọ̀ tí à ń ṣe, kó fẹ́ gbẹ̀mí.
Wọ́n ní kó fẹ́ gbẹ̀mí láàyè.
Láàyè.
Ọ̀nà wọn náà fẹ́ gbà láti fẹ́ gbẹ̀mí láàyè nígbà táwọn ẹ̀yin kò mú àwọn ọmọ oyè, ẹ̀yin ọmọ adíje, ẹ̀ mú adíje jáde. Mélòó nínú àwọn kiri ló wà nílé ìgbìmọ̀ aṣòfin?
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé ní l'Ékòó?
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí ní
Báyìí ọ̀rọ̀ tó márùn.
Ní House of Assembly.
L'Ékòó.
L'Ékòó, àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, which is àwọn bíi seven tẹ́lẹ̀, wọ́n ti da because now ẹ wò nǹkan tí bí ó dàbí nǹkan tá à ń sọ náà ni tí mo sọ tẹ́lẹ̀ ni pé kò sí check and balancing. Ìgbà táwọn ọmọ ẹgbẹ́ wa tán wọlé, Tájérọ̀mí, Amúwọ̀dọ̀fin, Àmú Ọjọ́ tán wọlé nísìnyí, a sì náà àwọn ọmọ ẹgbẹ́ wa tó wà ní federal house tí wọn ò sì fẹ́ gbẹ́lẹ̀.
Ọjọ́.
Àmọ́ yẹn.
But àwọn tó wà ní Èkó Assembly, ìpínlẹ̀ tán ti darapọ̀ ní pé wọ́n ti rí i pé bí ọ̀rọ̀ tí mo sọ, gbogbo structure, gbogbo àwọn tó ń darí ìjọba tó ń govern l'Ékòó, ọmọ ẹgbẹ́ APC ni wọ́n. Àwọn bíi márùn kan, bíi mẹ́ta mẹ́ta kan wà láàrin àwọn èèyàn 40, wọ́n wà láàrin àwọn èèyàn 40. Wọ́n sọ fún wọn pé, à, ebi apá yín kú, tẹ́ bá fẹ́ nǹkan jẹ, ẹ darapọ̀ mọ́ wa, ẹlẹ́ran ara ni wá. Àdèmọ̀gbà tí ó jẹ́ pé nọ́mbà wọn kéré, so gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa tó darapọ̀ mọ́ wọn, èmi ò lè bá wọn torí ẹlẹ́ran ara ni wọ́n, because wọ́n ti rí i pé gbogbo structure pátápátá ọwọ́ wọn ló wà, kò ṣeé pín. Á jẹ́ pé a tó bí àbí 15 káwọn tí 25, agbára yá tún wà díẹ̀. Àbí ń pé a ti ṣèjọba rí, ẹ lọ wo Ògùn, ẹ lọ wo Ọ̀yọ́, ẹ lọ wo àwọn òdò tó jẹ́ pé PDP ti rule bẹ̀rẹ̀, another party ti rule bẹ̀rẹ̀, ẹ wo bó ṣe ń ṣèjọba wọn. Ó yàtọ̀ sí tèkó tó ń sọ pé governor méjì la máa ń ní l'Ékòó ní gbogbo ìgbà, which is the sitting governor àti baba Bourdillon, which is our
Àṣàmọ̀ láàrin ẹ̀yin olóṣèlú nìyẹn. Láàrin yín nìyẹn.
Èmi fẹ́ bèrè nǹkan kan sí yẹn nígbà tí ẹ̀ ń bọ̀ tàbá wa gègé, kòtò tó wà ń bẹ̀ ó tó ṣe mass media area. Mi ì dẹ̀ nífẹ̀ẹ́ ká máa tó ṣèlú bọ̀ tá a bá ń sọ̀rọ̀. Ẹ sọ nígbà tá a bẹ̀rẹ̀ pé tá a bá ní ká wò ó sí pé tá a bá ti mú Èkó kúrò nínú Nàìjíríà, pé Nàìjíríà ti kò sí Nàìjíríà ìfún kò fẹ́ẹ̀ sàgbáyé. Ṣé nísìnyí nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa ni pé ká sọ pé ẹgbẹ́ tó wà ń bẹ̀ ń ṣe APC, ṣé wọ́n ṣe rárá ni àbí omi pọ̀jọ́ kà lọ lẹ́yìn fẹ́ wá tún ṣe tó bá wọn ṣe ní ká mọ̀ pé wọ́n ṣe.
Omi pọ̀jù Èlùbọ́, omi pọ̀jù èlùbọ́ tán fẹ́ fi ro ọkà lọ.
Wọ́n ṣe rárá ni.
Tí a bá ní ká sọ̀rọ̀ lórí yẹn, gbogbo ìjọba tó bá wà, ó ń ṣe, ó ń gbìyànjú títí wọn. But syndrome kan tí fẹ́ káwọn èèyàn yọ kúrò, àwọn ẹlòmíì tá a máa ń ṣe tí local council chairman kákọ̀ mú níbi pẹlẹbẹ tó bá wá, á lóun ṣọ̀nà, àwọn kan á máa kí, á máa kí. Owó ẹ̀kọ́ ló ń lò, owó ẹ̀kọ́ ló ń lò, owó wa ló ń lò. Ó ń pè ọ̀rọ̀ pé wọ́n ò ṣe rárá, kò sí ìjọba tó máa wà níbẹ̀ tí ò ní rí nǹkan ṣe.
Ó dà bẹ́ẹ̀.
Wọn ò ṣe tó là ń sọ.
Ẹ bá wa dá tọ́mù, ẹ bá wa dá tọ́mì díẹ̀. Ẹ jẹ́ ká délé agbára ká wo nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Ẹ má gbàgbé, wọ́n ní pé ìjọba tó wà níbẹ̀, kì í ṣe pé wọn ò ṣe rárá, ṣùgbọ́n ká gbégbèsè láti rí i pé àyípadà ó tiẹ̀ wà nínú ètò ìṣèjọba. Ibi tí wọ́n dánu dúró sí láti máa bẹ̀rẹ̀. Tá a bá padà dé, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, àlejò wa yóò nàná ẹ̀ ti gbẹnu lé kinní kan. Wọ́n ní ìjọba gómìnà méjì ló wà nípínlẹ̀ Èkó. Ní gbogbo ìgbà tá a bá ti yan gómìnà, a ní pé kán mọ̀jà fìyẹn sí, kán jẹ́ ká sọ ohun tó fẹ́ fi ṣe yàtọ̀. Òyìn náà ń ṣàlàyé lọ fún wa. Ẹ ti dẹnu kan ti dán pa IGR, àbí kílẹ̀ pínlẹ̀ kan.
External generated revenue.
Ẹ bá wa tẹ̀síwájú.
Ah, pé nǹkan tí a lè fi ṣe yàtọ̀ jù yẹn lọ, mo dúpẹ́ pé àsìkò àwa youth la wà yìí. Àní tẹ́ bá dẹ̀ rí PDP ní kinní kan, wọ́n máa ń ní platform fáwọn youth, wọ́n máa ń fáwọn youth láàyè. Èmi jẹ́ nǹkan nù tẹ̀lé fi the party chairman, Agege Local Government, tí mo dẹ̀ wọ́n wájú yín, and ọ̀gbẹ́ni Tadé Dr. Abdulazeez Ọlájídé Ọládìran tá a fà á lẹ̀ àti governor, ọ̀dọ́ náà lòun náà, and our deputy governor tí gbogbo wa ìlú dẹ̀ mọ̀, which is ọ̀dọ́ lòun náà, which is Dr. Funke Akindele, popularly known as Jennifer. And tẹ́ bá dẹ̀ wo ìgbésẹ̀ tí à ń gbé lọ́wọ́ yìí, tẹ́ bá wò, ká fi ọ̀rọ̀ pé àwọn Obidient ká fi wọlé, wọ́n dúró, wọ́n ní youth, àsìkò youth, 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 youth. Wọ́n ní gbogbo àwọn youth ló obedient. Èmi sọ pé kò ń ṣe gbogbo youth ló obedient. Èmi ò ń ṣe Èmi ò ń ṣe
Disobedient lẹ́yìn.
Ní disobedient ni.
Àti òun rẹ sọ bẹ́ẹ̀, ó ní disobedient lòun.
Obediently articulated lèmi.
Obedient, articulated obedient, articulated obedient.
Lèmi, so èmi ò ń ṣe disobedient, you understand? Nǹkan ní mẹ́fà yọ lórí pé táwọn lè fi ṣe differently, òun ni nǹkan tí mo kọ́kọ́ mú ẹnu lé lákọ̀ọ́kọ́ ń pé tí ìjọba bá wà, for example, ẹ ká tún yá tòkè òkun lò láàrin Democrat àti Republican. Tẹ́ bá wò ó, ẹ̀mọ̀ nǹkan máa ń ṣe ní ọdún mẹ́jọ mẹ́jọ síra wọn. Ọdún mẹ́jọ mẹ́jọ tó ń ṣe síra wọn yìí, ó máa ń fún aráàlú ní ààyè. Ẹni tẹ́ síbẹ̀ lọ́dún 8, tẹ́ bá kúrò ńbẹ̀, ẹ mọ̀ nǹkan tẹ́ fi sílẹ̀ ìgbà tẹ́ kúrò, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, ẹ mọ̀ nǹkan tẹ́ ń rí. Ẹni tó bá débẹ̀ lákọ̀ọ́kọ́, ẹ máa lè ní insight about the government, ẹ máa ní insight about to tell them that, ah ah, ìgbà tá a wà ńbẹ̀, à ń ná iye báyìí báyìí, ẹ̀yin débẹ̀ báyìí, ẹ̀ ná tó yẹ. That means so àwọn àṣírí yẹn máa máa jáde. But in the case of set of people kan ló wà ńbẹ̀ for years now, táwa bá débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa rí, torí campaign ti bẹ̀rẹ̀. Kó tó di oṣù tó ń bọ̀, gbogbo manifesto, gbogbo plan tí our doctor, our candidate, which is popularly known as Jandor, tí wọ́n ní f'Èkó, tẹ́ bá rí, èmi náà mọ̀ pé tó bá jẹ́ pé APC lẹ fẹ́ dìbò fún tẹ́lẹ̀ àbí Labour, ìmọ̀kẹ́ máa yíra padà.
Ó ṣe jẹ́ pé ẹgbẹ́ òṣèlú méjì yẹn dárúkọ, 118, 18, òun la ní. Ẹ rẹ̀ pé ẹ wá ń sọ wípé ẹgbẹ́ òṣèlú kìnìún kan and others àti yòókù.
Àti tó kù, torí tẹ́ bá wò ó, wọ́n ń sọ nǹkan ní, wọ́n ń pè nǹkan ní structure, ẹ understand? Mo kàn ń mú Labour mọ́ ni, Labour ò ní chance.
Ó dà, jẹ́ ká fi yẹn lẹ̀. Ẹ mọ́ ẹ fi yẹn lẹ̀.
Ṣe rí ẹ
Ẹgbẹ́ òṣèlú titi yín, ẹgbẹ́ òṣèlú titi yín gan-an tẹ́ ń sọ yìí, ẹ jẹ́ ká béèrè báyìí sí ìbéèrè tí mo fẹ́ béèrè: kí ni ìdánilójú pé ẹgbẹ́ òṣèlú yín ó máa fakọyọ nípínlẹ̀ Èkó, tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lókè?
Ní Ká tó wọ̀.
Kádẹ̀ tún wá wo Èkó tó sọ pé yàrá ẹnìkan tó bá wọ ọbẹ̀,
Ó mọ ohun tó máa mú jáde ńbẹ̀.
Gọ́fúnà méjì.
Ẹ kìíní kan ló máa mú jáde.
Yàrá ẹ̀ Kí l'assurance
Ẹ pé ẹ máa ẹgbẹ́ yín máa ṣe ń bẹ̀. Ẹ jẹ́ kó ẹ jẹ́ nǹkan torí pé ìjọ ẹsẹ̀ kùkú lẹ́yìn wà, local government grassroots, ẹsẹ̀ kùkú lẹ wà. Tó bá ìdánilójú yẹn, kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé? Tẹ́ bá pẹ́ ẹ pé ó dánilójú pé máa wọlé, ìgbésẹ̀ wo lẹ́ ń gbé lẹ́sẹ̀ kùkú láti rí i pé ẹgbẹ́ òṣèlú yín ó máa jáwé olúborí?
Ẹ ṣe rí, gbogbo olóṣèlú tó bá ti ní ìgbàgbọ́ lẹ́gbẹ́ tó ń ṣe, bó jẹ́ èèyàn mẹ́ta lọ ní, tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹgbẹ́ lè wọlé, á ló máa wọlé. But ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ tó ti pẹ́ ni. I can say one of the strongest party in Africa, not in Nigeria alone. And mo sọ analysis kan lẹ́ẹ̀kan, mi kàn fẹ́ lọ in details because mo ní àǹfààní láti wà ní ẹgbẹ́ yìí over 2 decades now because Mo bẹ̀rẹ̀ láti grassroots.
20. Nítorí pé ìyẹn túmọ̀ sí pé ẹ fò wọlé fò jáde.
Mo fò wọlé fò jáde.
Ẹ bẹ́ẹ̀.
Láti gbà yẹn.
Ẹ dúró tì wọ́n.
Láti gbà yẹn mo bẹ̀rẹ̀ láti zonal secretary, from zonal secretary, mo ṣe yẹ fún bíi two term, bíi 8 years.
Kẹ́ tó lọ sí ward.
Mo wá lọ sí ward youth leader.
Kẹ́ tó Local government lẹ wà báyìí.
Mo lọ ward youth leader, mo ṣe yẹn náà bíi ọdún 2 àbí ọdún 8, that is two times 4 4 years.
16 years.
16 years ni. That's now I'm party chairman, local government chairman.
party chairman, local Ìtọ́ yín fẹ́ dàpọ̀, ó fẹ́ fara pẹ́ ti Wike.
So So ẹ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé but èmi bẹ̀rẹ̀ láti bí 20 years, mo kéré nígbà tí mo bẹ̀rẹ̀, so mo mọ àwọn lapses tá a máa ń ní, mo mọ àwọn challenges tá a máa ń ní, mo dẹ̀ mọ àwọn setback tá a máa ń ní lẹ́kọ̀ọ́.
Ẹ yẹ pé ẹnìkan náà dúró Ẹsẹ̀ kúkú gangan.
Alákọ̀ọ́kọ́ òun ni mo ti yànnà náà fún yín tẹ́lẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé tí mo sọ lórí àwọn structure tá à ń try láti sọ̀rọ̀ nípa ẹ̀. Tí wọ́n máa ń sọ̀rọ̀ structure, kò ń sọ̀rọ̀ pé ọmọ ẹgbẹ́, party chairman àbí àtàwọn member. A party structure must have a sitting governor, must have a sitting rep, must have a other post and a committed member tó jẹ́ pé ó mọ̀ pé òun ní interest fún nǹkan kan pé, "Ah, tẹ́gbẹ́ ìbá wọlé, màá di báyìí." You understand? So àti wọlé wa lẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹ̀ because a ti ṣe àwọn election mi kàn ní tí máa lo 2015, tí máa ní kí n máa ṣe analysis yẹ, àkókò lè máa gbà wá láyè.
Ó Kò ní gbà wá.
But ẹ kì í ṣe tí ibi tá a ṣe kọjá tí mo fi rò pé this time around a máa wọlé, òun ni pé mo ṣe àwọn brief analysis kan pé ẹ wo ìbò tó fi ń nà wá, tó fi ń na ẹgbẹ́ PDP lẹ́kọ̀ọ́, and tẹ bá wo ìbò tó fi ń na ẹgbẹ́ PDP lẹ́kọ̀ọ́, kẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Àní nígbà yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan tó fi ń rọ́wọ́ mú pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn federal wọ́n ti bàlújẹ́, ebi ń pa wá nílùú, gbogbo nǹkan ń ṣe wá. But ẹ wá wò ó sìn, àwọn náà ti wà ní federal, gbogbo Gbogbo bí wàhálà tí ẹgbẹ́ wa máa ń kojú ní time election, òun ni mò ń sọ yìí pé, ah, lọ́ọ̀dì bàálù, àwọn kan wà láti ilé tán bá jáde ní ìsinyìí, tán bá fẹ́ lọ dìbò, a rò pé, ah, ẹgbẹ́ tó wà lókè, àwọn ò ní dìbò fún ọ̀fẹ́ mọ́ ẹ tó fẹ́ dìbò fún un nísàlẹ̀ o.
Àti bí bó ṣe rí.
But any party tó bá ti rí náà, but ẹgbẹ́ tó ń dà wá láàmú ní. So those are the one challenges tí APC máa kọ́kọ́ ní lẹ́kọ̀ọ́. Ìyá àkọ́kọ́. Ẹ̀kejì, governor kejì tá a ní lẹ́kọ̀ọ́ tó jẹ́ Tinubu, gbogbo ìgbà tá à ń ṣe election, tí wàhálà bá ti wà nínú ẹgbẹ́ wọn, tó bá ti wá, á ti pè tọ̀sùn, á ti pè tòsì, gbogbo wọn á ti papọ̀. But ní ìsinyìí, wàhálà yẹn ti pọ̀, federal ló ń face, kò ráyè kó mọ́. So gbogbo
Ó ti di pé kọ́lọ́gbọ́dọ́mọ ẹ̀gbẹ́ nípínlẹ̀ kọ̀ọ̀kan tán bá wà.
Tán bá wà, so kò ráyè wọn lè kó mọ́. Ìyẹn kan. Di kẹta, ó jẹ́ nǹkan tí màá fi sínú because those are the strategies. Mo ò ní lè sọ ẹ́ lára afẹ́fẹ́, ó jẹ́ pé
Wọ́n tágbà fi ń jẹ́ ẹ̀kọ́.
Wọ́n ní tó bá tásìkò yẹn, òkè ni bàbá máa wò, kò ní wò sàlẹ̀. Ṣé wá gbàgbé, ẹ ti gbàgbé pé ìbò yín tó kàn yín, tó kàn pa fún yín sí lọ́wọ́ bàbá yìí pé àti gba Èkó padà. Ṣé ẹ wá rò pé ìbò governor àti ìbò president kò papọ̀? Àkọ́kọ́ di alákọ̀ọ́kọ́. Ẹ sì mọ bí bó ṣe máa ń rí Nàìjíríà, ibi tí ìbò àkọ́kọ́ bá ti ṣubú, tó bá ti lè ṣubú sí, ibẹ̀ ni gbogbo yẹn máa dojú kọ. Tó bá wá da alákọ̀ọ́kọ́, tó wá jẹ́ pé ẹgbẹ́ bàbá tẹ ló fẹ́ wò kéyìí, Àbújá ló máa wò yìí, tó jẹ́ pé bẹ́ẹ̀ lọ́wọ́ mú, tó ti kọ́kọ́ gba agbára bẹ́ẹ̀, wọ́n ti gba president, wọ́n ti gba House of Rep, wọ́n ti gba senate, ọgbọ́n wo lẹ́wàá dá láàárọ̀ ọjọ́ 15 láti fi change mind àwọn èèyàn pé òkè, ẹ tẹ̀lé wa?
Ní PDP tá a wà tẹ́sí win?
Ṣe rí nítorí ọ̀rọ̀ Governor of Lagos State là ń sọ̀rọ̀ nípa ẹ̀ ni mo ṣe mú yẹ̀ wọlé. Òun ní nǹkan tí mo sọ pé ẹlẹ́ẹ̀kẹta.
Please hold on. Hello, ẹrù ibi tẹ dúró sí yẹn, ṣé àyè ti lọlẹ̀ àbí?
Kò lọ́lẹ̀ rárá.
Mo ń wò pé, ok, continue.
Ah, òun ní pé
Ah, we have one minute. Oh yeah, continue.
Òun ní pé lórí àwọn question tí ẹ béèrè lọ́wọ́ mi, sir, it's a very vital question. Òun ní nǹkan ẹ̀ kankan because inshallah Atiku is our next president, and when that happen, gbogbo issues ta ni, because now tẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ bá ní ká tún yàbàrà sórí yẹ, because ìpínlẹ̀ Èkó ni mo rò bí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Òun náà là ń sọ̀rọ̀ nípa.
Ẹ̀, òun náà là ń sọ̀rọ̀ nípa Ẹ òwe la ká kò tún yàbàrà díẹ̀.
ṣe.
Tí ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí tó máa affect Èkó, tí mo sọ lákọ̀ọ́kọ́ pé àwọn èèyàn ò fẹ́ gbé onígbàálẹ̀ mọ́ nítorí ebi, gàrí wọn, gbogbo ebi kan tó ń ṣẹlẹ̀, situation, insecurity and all that. Ṣe rí kinní yẹn gangan, ó tún máa wá ṣẹlẹ̀ lórí presidency election. Ó lè la máa kọ́kọ́ dì ní February ká tó di governor ní March. Ìdílé tó bá ti announce Atiku as our next president of Nigeria,
nǹkan máa yí padà.
Kan máa yí padà.
Tó ẹ̀yà ara ilé, wọn ní pé ká fọkàn balẹ̀, ẹgbẹ́ òṣèlú ọlọ́mbrẹ́là ni ó wọlé níta àpapọ̀ àti nípínlẹ̀ Èkó. Ẹ jẹ́ ká dé lágbára ká wo nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Tá a bá padà dé, Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀. Tẹ́ ẹ bá gbìyànjú láti gbé ẹ fún ẹ̀kọ́ gbé tẹlifíṣàn yín lọ sílé yàrá àdáná àbí gbọ̀nsẹ̀ tẹ́ bá fẹ́ lọ ṣẹ̀yọ́. À ń padà bọ̀, ẹ jẹ́ ká máa bára wa bọ̀ lórí ètò.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú Òṣèlú, níbi tá a ti ń bára wa sọ̀rọ̀ pàápàá jùlọ lórí ìṣèjọba nípínlẹ̀ Èkó, ìfojúwòye àwọn èèyàn, ìrètí àwọn èèyàn lọ́dún 2023, pàápàá jùlọ tí ètò ìdìbò ń kanlẹ̀kùn báyìí, káràlú kí gbogbo wa lè mọ ibi tí a máa dìbò sí. Àlejò wa dẹ̀ ti ń bá wa sọ̀rọ̀, ó ti lé lógójì ṣe, ó ti ń lọ bí 40 ìṣẹ́jú àti nǹkan báyìí tó ti ń bá wa sọ̀rọ̀ lóríṣiríṣi. A dẹ̀ ń rọ̀rọ̀ ọ̀rọ̀ olóṣèlú lẹ́nu wọn, bí ọ̀rọ̀ tí mo sọ ń gbà tá a bẹ̀rẹ̀ pé olóṣèlú bá níyàn méjì lẹ́yìn, tó bá níta ló máa wọlé, á lóun lòun máa wọlé. Á wá wo gbọ́ ọ̀rọ̀ tó ti ń sọ bọ̀ láti ẹ̀kan pé àwọn máa wọlé. Wọ́n tẹ̀sán débi pé ààrẹ tuntun tá a máa ní tí wọ́n bá ti dìbò tán nínú oṣù kejì, pé igbákejì ààrẹ tẹ́lẹ̀ ìyẹn á ti wá di ààrẹ, ìyẹn olóyè Àtíkù Abubakar. Wọ́n ní nǹkan á ti yí padà. Ìbéèrè tẹ́mi bàbá béèrè lélẹ́yìn ni pé ká gbàgbọ́ pé bí ẹ ṣe ń sọ pé ẹ máa wọlé, pé ẹ̀yin lẹ máa wọlé lóòótọ́, tẹ́ ẹ bá wá wọlé, kí ni ìrètí àwọn aráàlú nínú ìjọba tó ń bọ̀? Kí ni ìrètí àwọn obìnrin? Kí ni ìrètí àwọn ọ̀dọ́? Kí ni ìrètí àwọn ọmọléèwé? Kí ni ìrètí àwọn tí ò tẹ kàwé, tí ò tẹ mọ kankan? Kí ni ká máa retí nínú ìjọba yín?
Àwọn abarapá ẹ̀ tí ẹ fi sí.
Àwọn abarapá, àwọn náà wà ń bẹ̀. Kí ni ìrètí wọn nínú ìjọba yín tí ìjọba yín bá dé?
Lórí nǹkan tí ẹ béèrè lọ́wọ́ mi, ṣe rí tí ẹ bá wo arrangement ẹgbẹ́ òṣèlú PDP láti ilẹ̀, wọ́n fara wọ́n kó àwọn ọ̀dọ́. Ká ṣe example, gbogbo assembly tá a ní lẹ́kọ̀ọ́ lọ́wọ́ yìí tó ní candidate, tó ní ticket wa lọ́wọ́, 80% of them are youth. Tẹ́ bá wo national youth leader wa, ọmọ 25 years ni. Tí ẹ bá wo governor wa, ọmọ 44 years ni. Deputy governor wa, ọmọ 44 years ni. Because nǹkan tó ṣẹlẹ̀ ní ó pọ̀dún 2 lénìí ní amamu October 20, nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki Tollgate, EndSARS, tí wọ́n paralyze gbogbo economy, ó ti show pé youth are wake up. And tẹ́ bá dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbo òṣèlú lọ́wọ́ yìí, ẹ rí i pé youth, they are ready, they want to vote, they want to take control, they want to do this, they want to do that. And that shows pé Ẹgbẹ́ PDP wọ́n fara mọ́ youth. For example, Banky W, òun ni.
Wọ́n fara mọ́ youth, ṣùgbọ́n wọ́n fara mọ́ àwọn obìnrin.
Ẹ mò ń bọ̀ nbẹ̀.
Àṣé kò sí youth lára obìnrin ni?
Youth náà wà youth náà lára obìnrin.
Mélòó lobìnrin tó wà ńbẹ̀?
So mò ń bọ̀ nbẹ̀. And tí ẹ bá dẹ̀ tún wò lọ́rọ̀ ọ̀rọ̀ obìnrin tẹ́ sọ, ẹ wo ìgbà tí àwọn ẹgbẹ́ ìjọba, ẹgbẹ́ APC tó ń ṣèjọba l'Ékòó, gbogbo obìnrin tó ń yàn, tó máa ti yàn wọ́n, the first Bucknor bí a ló lọ́dún 2, wọ́n yọ ọ́. Ìgbà tó ń lo orí ló pé kò wá active, ṣe rí pé ọkùnrin lọ́rùn. But ẹ wo candidate wa, ọkùnrin, wọ́n lo obìnrin as their deputy l'Ékòó to show that pé wọ́n gbé obìnrin mọ́ra. And ẹ bá dẹ̀ wo ẹgbẹ́ PDP náà láti ilẹ̀, gbogbo cabinet wa, 40% wọ́n máa ń take charge of our cabinet. Ẹ lọ wo in the likes of Jonathan, ẹ lọ wo gbogbo ìjọba tí PDP ti ṣe, 40% of their cabinet are women. PDP are more democrat. Let me be frank with you. Let's forget about the corrupt people say they are.
Èdè Yorùbá Yorùbá là ń sọ, ẹ mọ́ ẹ sọ òyìnbó díẹ̀.
Wọ́n wà democrat. So ọ̀rọ̀ obìnrin nínú òṣèlú PDP, a lè rọwọ́ sẹ́yìn. Ká tún fi Agége ṣe example, ní gbogbo 18 exco ta ní, obìnrin ta ní bẹ̀, wọ́n lọ bí eight, ọkùnrin 10. Ẹ lọ gbogbo tó máa ní kọ́ gbogbo member PDP tó ní tó jẹ́ exco ni wọ́n, obìnrin tó wà ń bẹ̀ á tó 40%.
Ẹ tó bá nípa, ẹ má bínú, kì í ṣe pé mo fẹ́ mo gọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Eight obìnrin tó wà ní exco yìí, ara wọn ni women leader, ara wọn ni financial secretary, ara wọn ni treasurer, deputy rẹ fi wọ́n ṣe assistant secretary.
Ní ẹ lọ wo ẹgbẹ́ tó kù ní Èkó tí mo ń sọ̀rọ̀ yìí, party chairman tó jẹ́ ti local government, obìnrin wà ní wọn. Ẹ lọ wo ẹgbẹ́ APC, wọn lóbìnrin kankan. Ní ward Lágége, 11 wards, obìnrin mẹ́ta wà láàrin wọn. Ẹ lọ wo ẹgbẹ́ APC, kò sóbìnrin kankan bẹ́ẹ̀. So that shows that tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ woman in politics, PDP ní number one. Mo fi ẹ ṣe àlejò. So ẹni tó dẹ̀ tó ń arrange gbogbo àwọn exco ẹ̀, gbogbo program ẹ̀, tóbìnrin tó ní bí abi 7, tó ní bí abi 30, 40%, definitely tó bá form government, they are going to form it together.
Ó dànù, ẹ ṣe. Ẹ jẹ́ ká wá wò á sọ pé ẹ ti ẹ máa fún ọ̀dọ́ àti obìnrin láàyè, kí wàá ní àǹfààní tí gbogbo aráàlú máa jẹ lápapọ̀, nǹkan tó yàtọ̀ tẹ́ fẹ́ gbé wá sórí tébù? Torí empowerment náà ń ṣe, èmi ò rẹ́ empowerment o. Wọ́n gbàyàn síṣẹ́ kó mọ gbálẹ̀, ìbàjẹ́ federal, ìbàjẹ́ state, wọ́n mọ̀ fún wọn ní 20 àpapọ̀ láti padà sí democracy yìí. Àkà náà ń gba PDP wà ní ìjọba àpapọ̀, empowerment tán náà ṣe, èmi ò rí kókó gbẹ̀yìngbẹ̀yìn wọ́n dà wọ́n nù ní tollgate náà jókòó sí tán wọ white and black, ó yẹ ìgbà náà lọ. Kí ni nǹkan tí aráàlú máa jàǹfààní tó pé tó máa yàtọ̀?
Ṣe rí ọ̀rọ̀ ìjọba, ẹ má yẹ ká parọ́ fúnra wa. Ìjọba, gbogbo ẹgbẹ́ tó wà Nàìjíríà, they have almost the same ideology. Wọ́n ní kankan náà in common tó ń jọ ń ṣe papọ̀. But lákọ̀ọ́kọ́, point tí mo fẹ́ kẹ́ dìmú ni pé check and balance. We need to think about that. Ká wò ó, ṣe rí tí changes láyé ó máa ń wá, it's either good or bad. Bàtà fẹ́ change ní Nàìjíríà, change, change, bá rí change tán, ó bọ́ sí bad. L'Ékòó náà, tá a bá rí change, ah, pé kò bọ́ sí bad, but gbogbo manifesto tó ẹ̀mọ́ yẹn sọ fún yín, ó máa wà ní public domain in the next one week. But àwọn nǹkan tí mo rò pé tí fẹ́ ká dìmú lọlé, òun ni wípé tá a bá fìyàn síbì kan, bí mo ṣe sọ tẹ́lẹ̀, tá a bá fìyàn síbì kan, ta ni kó máa ṣọ́bẹ̀, òun ló ń ṣọ́, òun ló ń kọ receipt, òun ló ń ṣe gbogbo ẹ̀ àfúbẹ̀ fọjọ́ ọdún, kò sẹ́lòmíì tẹ. Nítorí ẹ̀ tó máa ń ṣe reshuffle, tó bá in any organization, á ní kọ́ reshuffle, á ní kí wọ́n lọ leave tó ń fún wa ní ibi iṣẹ́. Kò ṣe tó pọ́n fẹ́ ká sinmi o. Tá a bá ń ṣiṣẹ́ ìjọba, àbá ń ṣiṣẹ́ para ní ẹ lọ leave fún one month, ọ̀ ní kẹ́ lọ, kò ní tó pé wọ́n like wa, wọ́n ní ká lọ sinmi o. Wọ́n fẹ́ fẹ́ lòmíì síbẹ̀ kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí table ẹ̀ ni, kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí table ẹ̀.
Ní tó túmọ̀ sí pé tí àǹfààní bá wà kí olùdíje ẹgbẹ́ yín kó bọ́ sórí àlééfà, wọ́n á tó máa kọ́ gbẹ́nu lé ni wọ́n máa yẹ̀wé wọ́n ṣe gbogbo ẹ̀.
Lọ.
Ńgbọ́n bá yẹ̀wé wò títí fún bí oṣù 6 àbọ́dún kan nínú ọdún 4.
Ọdún 4.
Kí ni kókó?
Wọ́n á fọdún 2 ṣèjọba, wọ́n á tún wá múra ìjọba.
Mi kẹ̀kẹ́jì ṣe rí ní gbogbo yẹ ṣe rí tó ẹ̀ mo ti sọ tẹ́lẹ̀, mi ǹdẹ̀ máa lè tún sọ brief lórí ẹ̀. Òun ni pé gbogbo wa la mọ̀ nǹkan tí a fẹ́ lẹ́kọ̀ọ́. Bí bá ṣe sọ pé Èkó ń gbìyànjú, but owó tí wọ́n ń rí, internal generation Èkó kò jẹ́ kí Èkó rí báyìí. Àní àwọn nǹkan tó fà á tí mo ṣe sọ tẹ́lẹ̀, òun ni pé tí ẹnìkan wà ńbẹ̀, for example, ká ṣe ti agi, ká fi Agége tí mo ti wá, ká fi ṣe example. There was a right honourable Obasa, ó ti wà ńbẹ̀. Wọ́n tiẹ̀ máa ń sọ tó máa fi ń ṣe ìgbéraga pé òun máa ṣe karùn-ún, pé òun wákàtí 5 ni irun kóun máa ṣe márùn-ún. Now ó fẹ́ ṣe kẹfà.
Ó ti fẹ́ fi kan kún.
Ó ti fẹ́ fi kan kún.
Nǹkan Nàìjíríà ò ṣe kó má ní fashion, so fashion Nàìjíríà ni.
So ó ti fẹ́ fi kún láàmì pé ó ń challenge nǹkan tí fẹ́ fà lórí ọ̀rọ̀ yẹn ni pé tí a bá wo àwọn nǹkan tí ìpè program ti PDP nílẹ̀, tá a bá ní ká wo àwọn ẹgbẹ́ APC nǹkan tó ti ṣe lẹ́kọ̀ọ́, ká wá wo àwọn nǹkan tí PDP tí wọ́n mi sọ fún yín pé láàárín ọ̀sẹ̀ 2 tó ń bọ̀, gbogbo kinní ta fẹ́ ṣe fẹ́kọ̀ọ́ ó ti wà ńlẹ̀.
Ṣé máa gbé wá sórí ètò wa mi bá?
Màá gbé wá sórí ètò.
Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé náà ni ó ti yé pẹ̀lú àlàyé yẹn.
Ẹ ó ti yé wa. So màá lè gbé wá pẹ̀lú àlàyé because that is governance. Ẹ kò lè gbàjọba tán kí a máa ká nítorí pé olè kan jà, olè kan já ṣọ́ọ̀bù mi, ẹ wá ti ṣọ́ọ̀bù pa, ẹ wá ń wọlé lọ. Business nǹkan ṣé kò ní ó máa kú.
Ṣé ìjọba tí yóò wà níbi pé torí pé ìjọba tó wà ní federal sí, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Nígbà tó ń bọ̀ níjọba, wọ́n ní ẹ fún wa níjọba, tá a bá ti dé àní dédé epo agric la máa ṣe kíní kan. Ó kọ́ ọ̀hún làwọn ò lè lọ yìí. Ṣé kí pé báyìí torí pé ẹ̀ tí ì dé bẹ̀rẹ̀ ṣe ń sọ báyìí, kẹ́ ẹ wá dé ká wò pé tẹ wá bá bẹ̀ kó wá kó kẹ́ wá wo lẹ̀ kẹ́nu ọkọ wá rí bákan bákan, ṣé kò ní rí bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, ẹ mọ̀ pé mo ní pé change láyé yìí, nǹkan méjì ló máa ń mú dání.
Irú ẹ̀ la wà ní ẹ̀yìn tá
Nǹkan méjì.
Ẹ ti gbàdúrà ní pípò ní àwọn gbàdúrà.
So nǹkan méjì ló máa ń mú dání. Anything tí ẹ bá change láyé, tí ẹ bá change ilé gbígbé, o change kinní kan, Ó parọ́ ọkọ̀, nǹkan méjì ló máa mú wá.
ọ̀pàrọ̀ ọkọ̀.
Ìṣẹ́dá pé èyí tó ṣẹ̀ṣẹ̀ ra yẹ o, ó better ju àbí èyí tó ṣẹ̀ṣẹ̀ ra yẹ àbí tó wá wọ̀sí ju èyí tó gbélé lọ.
ẹ tí ó gbé
So títí wa ò ní rí bẹ́ẹ̀.
Kò ní rí bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yẹ kan bẹ́ẹ̀, ẹ̀yẹ kan fi lè kà ńlẹ̀ bóyá kìíní ní ẹ ti sọ nípa pé àwọn nǹkan kan máa yí padà. Èmi fẹ́ tẹnu, mo fẹ́ béèrè infrastructure. Kí ni slogan yín? Ẹ pẹ́ pé àmọ́ ní hope next level, hope again. PDP I mean SDP ní hope again.
Bóyá yìí next level yìí sí àwa mú.
Bóyá àmọ́ ìta yìí ń gbé jáde.
Change, change, next level ibi tó le ni.
Ṣe rí ẹ ká mú ní.
Bóyá nípínlẹ̀ Èkó. ó ní àpèlé àbí.
Nípínlẹ̀ Èkó. Ó ní kan tó máa ní ìpínlẹ̀ Èkó, jà fẹ́tọ̀ ẹ̀ ni because Jà fúnkẹ́ no, àwọn ará Èkó ní Lagosian.
Àwọn ló fẹ́ jà?
Wọ́n ní jàfẹ́kọ̀, ó mìíràn pé Jandor abbreviation àti Fúnkẹ́ Akíndélé. Jà fún Jàfẹ́kọ̀ tó wá ní jàfẹ́kọ̀ wá ní jàfẹ́tọ̀ ẹ̀.
jàfẹ́ ẹ̀tọ́ ẹ̀.
Jàfẹ́tọ̀ ẹ̀ ni pé àwọn aráàlú Èkó, àwọn Àwórì, wọ́n ti dìde, wọ́n rí i pé àwọn tó ń darí Èkó, àwọn tọ̀hún, àwọn àtọ̀hún rí wa. Gbogbo wa ọmọ ìlú kan náà ni wá o. We are all Nigeria, we are all citizens, mo discriminate. But báwo làjòjì wọ́n wá ń darí Èkó? Tó bá tiẹ̀ fẹ́ darí ẹ̀, ẹ darí ẹ̀ bí ọdún 8 kẹfà, àwọn onílélẹ̀ náà torí náà bá darí ẹ̀ bí ọdún 8, á fi àwọn àlejò náà bọ̀. Nísìn àlejò ló ń darí Èkó láti bíi 24, 23 years now.
Ṣé ẹjọ́ wọn ni? Kí ní táwọn ọmọ onílé náà bọ́ ta?
Àwọn onílé wa ti bọ́ tàbá ẹ̀. Ó ní mò ń sọ fún yín pé ìbò Nítorí ẹ̀ mo ń sọ fún yín pé jàfẹ́kọ̀ọ́ tó ẹ̀.
Ọmọ ilé nìkan kọ́ lè máa dìbò fún ẹ o. Jàfẹ́tọ̀ ẹ̀.
So ìbò sí yìí, ìbá ọmọ onílé ni, ìbá ọmọ Àwórì ni. So gbogbo àwọn ará Èkó wọ́n ti dìde, wọ́n dẹ̀ ti wà lẹ́yìn wa.
Àwa ló Àwa ló kàn ní báyìí,
Àwa ló wá kù sí lọ́wọ́ báyìí. Àwọn tó ń sọ pé àwọn tó ń sọ ń sìn ní pé wọ́n ní jàfẹ́tọ̀ ẹ̀. Èmi tẹ̀rọ pé ńgbà tó sọ pé àwọ̀ Àwórì, ó yẹ ká kìtìgbé ló yẹ ká fi bẹ̀rẹ̀. Wọ́n kọ̀ wọ́n fún wa kìtìgbé, ó gbé eré náà jù sápò, àti kìtìgbé àti ó gbé eré méjèèjì náà kì sápò. Ẹ wọ́n fẹ́ bèrè káfí kásẹ̀tò ńlẹ̀, ìmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn ọmọ ìpínlẹ̀ Èkó? Torí slogan yìí tẹ kọ́kọ́ mú yìí gan nígbà tẹ pé jàfẹ́tọ̀ ẹ̀rù àyà mi kọ́kọ́ já méjì pé ètò àlọ́ pé à lọ ti ẹnu lóró ni, àbá máa bọ́ sí títì, àbá máa ṣe kan. Ọ̀nà wo lẹ fẹ́, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà láti rí i pé ẹ̀tọ́ yìí kì í ṣe oníjàgídíjàgan, ọ̀nà tó tọ́ ni. Ìmọ̀ràn lẹ fẹ́ gba ọ̀tọ̀ nílé tẹlẹ́mù?
Thank you. Mo ní àǹfààní láti ṣe meeting ní Commissioner of Police. Ó pe àwa LG chairman pẹ̀lú state exco. Wọ́n dẹ̀ sọ àwọn nǹkan kan, wọ́n bá wa sọ̀rọ̀ lórí election tó ń bọ̀ yìí. Tí ẹ bá wo ẹgbẹ́ PDP náà látilẹ̀, àwọn ń ṣẹgbẹ́ oníjàgídíjàgan. Tá a bá ní jàfẹ́kọ̀ọ́, jàfẹ́tọ̀ ẹ̀, jàfẹ́tọ̀ ẹ̀ ò ní pé kẹ́ lọ gbébọn àfi kẹ́ lọ gbàdá.
Ṣe ti gbọ́? Wọ́n ní kò ṣe pé gbé bọ́ ni.
Ẹ fi ìbò Ẹ fi ìbò ẹ fi ìbò jàfẹ́tọ̀ yín.
Jàfẹ́tọ̀
Ti dà bẹ́ẹ̀.
So nǹkan tí
Kò jù bẹ́ẹ̀ lọ. Tó ẹ fẹsọ̀ fara rẹ pé kẹ́ ẹ fi ìbò jàfẹ́tọ̀ yín ni. Ẹ kọ́ dágbére náà, ká bá kí wọn ká tó dágbére lórí ètò.
Tọ́ àlejò wa, inú wa dùn pàtẹ pè yẹn jẹ́ wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ langba. Ohun tí mo kàn fẹ́ sọ fáwọn ará ilé àtàwọn olóṣèlú tó lè máa wò wá báyìí ni pé àwọn ti sọ tiwọn báyìí pé ẹ̀yìn bí Adéjọkẹ́ jẹ́ máa sọ pé wí tèmi dèmí ò sí lọ́rọ̀ tó wà ń bẹ̀ yìí. Tó wáyé pé ohun tó ń sọ pé àwọn fẹ́ ṣe ìtàwọn fẹ́ gbàjọba lọ́wọ́ APC tí ò bá jẹ́ pé òótọ́, à ń fa APC náà lórí ètò kó wá bá wa pé ohun tó sọ yìí kó wá sọ, kó gbàjà Ojúkojú wá sọ títí ẹ ni.
Kó gbàjà.
So àlejò wa, kí yín, ẹ ṣé gan, ẹ kú dìde, ẹ á tún máa pè yín lóòrèkóòrè. Ẹ yàrá lé àní rí jù báyìí lọ, táwa ní ká máa sọ lọ, ilẹ̀ àmọ́ ilẹ̀ àtúntú bá wa lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ìbò ọdún 2023 ó dọ̀ gbogbo wa bá a bá ṣe ṣe la ṣe máa bá ìdánwò tá a ṣe lọ́dún 7 sẹ́yìn, òun là ń gbé sí ẹ̀ báyìí o, àtúntò fẹ́ ṣèmí o, èsì ayọ̀ là gbọ́. So orúkọ mi ò yí padà, Yọ̀mí Ọmọláyọ̀dé ni.
Bẹ́ẹ̀ ni o, orúkọ tèmi kò lè yí padà láéláé, Adéjọkẹ́ Heritage, ọmọ bàbá ẹ̀ fúnra rẹ̀ ẹ ló ń dágbére lórí ètò lónìí. Ẹ mo wá dúpẹ́ lọ́wọ́ nǹkan tálejò wa sọ fún wa. Wọ́n ní pé alágẹmọ ti bímọ tiẹ̀ tán, àìmọ́jókù sí lọ́wọ́. Wọ́n ti ní pé ká má tó kùnà lọ́dún ọdún 8 míì. Bá fọdún 8 kọjú orí mi ń sìn ńgbà yẹn máa yẹ kí n ti di grandma. A máa fọdún 8 kún báyìí, ó yẹ kí n di grandma o. Ẹ jẹ́ ká wá gbìyànjú láti rí i pé kí ló pè tẹ ìka síbi tí o mọ̀ pé ó dá ẹ lójú pé àyípadà rere ó máa bá ìgbésí ayé wa. Ìyẹn ní máa fi ṣe lọ lórí ètò lẹ́nìí. Adéjọkẹ́ ní ó dìgbà kan náà.